Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọmọ gbogbo amúyẹ̀dọ̀ ayé ẹ̀ bá kọ̀ gbogbo wa. Ajímọ̀tọ́lá ẹ̀jẹ̀. Oúnjẹ ń fẹ́ ní ìkejì jẹ. Ọlá bàbá mo ga ní ìlú ìṣubú. Ìwọ bàbá inú Alábí ní kí ẹ̀ àjùmọ̀lá. Ọ̀tọ̀lọ́wọ́ gbogbo amúyẹ̀dọ̀. Hello, hello, olóyè.
Tó bẹ́ẹ̀ máa lọ sí ẹ̀ straight bẹ́ẹ̀.
Olamide, Olamide.
YBN. YBN.
Ìjẹ̀bú yẹn wà lára ẹ̀. Àṣé bẹ́ẹ̀ èmi mo yà ṣe.
Akéde báyìí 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 máa yàwó. Akéde báyìí máa yàwó náà láti dé.
Ọ̀tẹ̀ ẹni máa ń kárí.
Ó ṣàfihàn ṣàṣàṣàṣà ni.
Èkó náà pé ní oko máa sá ẹgbẹ́ dáadáa o.
Kí ló dé ẹ̀yin náà? Kò rí olóko wọ ẹsẹ̀ mi nìkan.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.